ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له وما يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adá pẹ́ fọ́lọ́run ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tafsiru suratu Ali Imran wọn náà ni à ń kà fúnra wa, aya 75 bẹ́ẹ̀ ni adé ní àná. A bẹ̀rẹ̀ láti àyà 76. Àyà tí a kà lánàá Ọlọ́run tó fún wa nírò nípa irú àwọn àṣesí, àwọn àwà tí ń bẹ lọ́dọ̀ àwọn Yahudi àtàwọn Nasara, nípa pé àwọn mẹ́bẹ̀ẹ́nu wọn tó jẹ́ sí pé bẹ́ẹ̀ bá fi sí dúkìá yín tẹ́ fi sí wọn lọ́dọ̀, nígbà tí bá béèrè wọ́n gbé nǹkan yín lọ, wọ́n gbélé yín lọ́wọ́ ni. Ẹ sì ń bẹ́nu wọn èyí tó takú fún wọn ní fún yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ní bala man awfa bi ahdihi wattaqa fa inna Allaha yuhibbul muttaqin. Ọlọ́run bá fún wa ń romi ayà yìí. Ìṣe
Àárí tí àwọn Yahudi àtàwọn Nasara àbí àwọn Ahlul Kitab tí wọ́n ń ṣe yìí, táwọn fi rò pé bọ́yá wọ́n ní imán, táwọn fi rò pé ẹni Ọlọ́run ni wọ́n, àwọn tó jẹ́ pé ẹ bá yá wọn lówó nínú wọn, bó bá dásìkò tí wọ́n dá oyin padà láìsí wàhálà. Ọlọ́run ní bala, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o.
Man hawfa bi ahdihi, ẹni tó bá mú àdéhùn tí ń bẹ láàrin wọn Ọlọ́run ọba tó mú ṣẹ. Kí làdéhùn náà? Alla na'budu illa. Àdéhùn rẹ̀ ni pé kí wọ́n gbá wọn ní sin ẹnìkankan àfọlọ́run. Àdéhùn tí ń bẹ láàrin wọn. Àdéhùn tí ń bẹ láàrin ọmọ èèyàn àtọlọ́run, a máa sìn, a sì máa tẹ̀lé lánàá àwọn òjíṣẹ́ tó bá rán sí wa.
Bí yóò bá sin Ọlọ́run ọba tí ò jẹ́ mùsùlùmí, gbogbo dáadáa tí yẹn bá ṣe láyé kò jọ Ọlọ́run ọba lójú. Bala man awfa bihadihi, ẹni tó bá pé àdéhùn tí ń bẹ láàrin Ọlọ́run, májẹ̀mú tó dá pẹ̀lú Ọlọ́run, àwọn tá a lè pè lẹ́ni Ọlọ́run. Wattaqa, tó tún wá fi bẹ̀rù Ọlọ́run ọba kún. Gẹ́bí tá à ń sọ lánàá, ká máa rò pé à ń encourage ìbàjẹ́ fáwọn tá a jẹ́ mùsùlùmí, tá a sọ pé kò sí bí mùsùlùmí ṣe lè wọ́ọ̀sì tó nínú wa ìbàjẹ́. Gbogbo wa dáadáa tá a mọ̀ pé ìwà dáadáa lélẹ́yìí, ìwà ọmọlúwàbí lélẹ́yìí, kò sí kan lọ́wọ́ ẹ̀. Wọ́n bá ní ká jalè, ẹ̀ bá lọ́wọ́ ẹ̀. Ká parọ́, ẹ̀ bá lọ́wọ́ ẹ̀. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn aburúkú. A ní tó ti bẹ́ẹ̀, mùsùlùmí báyìí ó lóore lọ́dọ̀ Ọlọ́run ọba ju gèfèrí tí yẹ pé gbogbo dáadáa kún sọ́wọ́ rẹ̀ lọ. Ọlọ́run á kún báyìí, ẹni tá a lè pè ní lọ́gbájá èèyàn rẹ̀ ni, òun ní gbogbo ẹni tó bá yẹ pé àdéhùn ti ń bẹ láàrin wọn àtọ́lọ́run ọba ó pé ó mọ́ jẹ́ mọ́ pé a máa tẹ̀lé ọ àtòjíṣẹ́ ọba rán sí wa. Ọlọ́wà ní wattaqa. Èèyàn lè gba Ìsìláàmù lóòótọ́ kó mọ́ níbẹ̀ Ọlọ́run lọ́wọ́. Nígbà tó wá gba Ìsìláàmù ní tí wọ́n jẹ́ bẹ̀rẹ̀ Ọlọ́run ọba kó wá filẹ̀, Olúwa ní wattaqa, tó sì sí níbẹ̀rẹ̀ Ọlọ́run ọba náà. Kí náà ń pè níbẹ̀rẹ̀ Ọlọ́run? Ìbẹ̀rẹ̀ Ọlọ́run òun náà ní fi'lu ma'murat, àwọn nǹkan tọ́lọ́run ọba pa wá láṣẹ rẹ̀ tó ní ká ṣe wọ́n, kéèyàn máa ṣe. Àpẹẹrẹ táàmù pé lágbájá bẹ̀rẹ̀ Ọlọ́run ọba nù, kìí sọ̀rọ̀ ẹnu lásán, kìí ṣe nǹkan táàmù lọ pé inú ọkàn ló wà. A máa rí àpárẹ̀ ẹ̀ láàrẹ̀. Ọlọ́run ní a máa mutí ọ̀mú, àárí ọ̀pọ̀ ọ̀mú. Àmọ́ wá ní ìbẹ̀rẹ̀ Ọlọ́run ọkàn ló wà, ẹ̀mẹ́ tí ń kírun tí ó wọná, ìwọ òsì kí ọ̀rẹ́ tí ń kírun lọ́wọ́ wọná, ìwọ àdúrà tàìkì rẹ̀. Wattaqa, tó sì bẹ̀rù Ọlọ́run. Ìtàn pé bẹ̀rù Ọlọ́run fi'lu ma'murat, àwọn kan tó máa bá pa á láṣẹ kéèyàn máa ṣe wọ́n. Ọlọ́run ní máa ṣe báyìí, máa ṣe ara fáwọn òbí rẹ̀, amúrùnù, máa ṣe dáadáa fáwọn aládùúgbò, kọ́dà máa ṣe dáadáa fáwọn dábà, kò yọ dábàá lẹ̀, ìbẹ̀rù Ọlọ́run ọba rẹ̀. Wa tarku muharramat, ìtàn pé níbẹ̀rù Ọlọ́run, àwọn nǹkan tó lùwá lóhun ò fẹ́ ká jìnnà sí wọn. Kò fẹ́ olè, kò fẹ́ jàǹbá, kò fẹ́ mùnáfìkì, kò fẹ́ rọ́ pípa, kò fẹ́ ká pààyàn. Ẹni tó bá ń ṣe àwọn nǹkan wọ̀nyí, òun lolùbẹ̀ Ọlọ́run ọba. Sórí ìdáhùn tọ́pọ̀ gbà fọ́lọ́run, ọ̀ ní sí ẹ̀dá mi lẹ́yìn Ọlọ́run, àgbà bẹ́ẹ̀, ọwọ́ àtún fi bẹ̀rẹ̀ Ọlọ́run ọba kún. Nítorí pé Ànábì sallallahu alaihi wasallam ó ní méjèèjì lọ́lọ́run bó wò, yóò wọ ọkàn, yóò sì wo sẹ́tà ń ṣe, yóò wọ ọkàn. Ìwọ́tọ̀ lẹ́mìí rẹ mọ́, ọkàn rẹ dá sí tọmọlá kejì, ọ̀ ní kẹ́nìkan bàjẹ́, àmọ́ ọ̀kírun, ọ̀gbàwẹ̀, ọ̀títọ́ lọ́n, ọ̀wọ́n amú tí ó ń jalè. Wattaqa, ọ sì gbọ́ ọ̀bẹ̀rọ Ọlọ́run. Ọlọ́run wa ní fa inna Allaha, dájúdájú Ọlọ́run ọba ń kọ́, yuhibbul muttaqin, ẹni tí ó bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ọba máa nífẹ̀ẹ́ rẹ̀. Bọ́lá bá ti wá nífẹ̀ẹ́ yàn tán, oore dé fẹ́ dáhùn. Oore lára àwọn tọ́lọ́run ọba ó ṣe fún lóore ni pé bọ́nà bá fẹ́ dí mọ́ ara àfẹ́ tọ́lọ́run ní sínú, ọba ti bẹ̀rù Ọlọ́run, bọ́nà bá fẹ́ dí mọ́ Ọlọ́run wa ni ó sí. Olúwa ni wa man yattaqillaha yaj'al lahu makhraja min haythu la yahtasib. Ọlọ́run ní ẹni tó bá ti bẹ̀rù èmi Ọlọ́run ọba, tó bá ti rí ìfúnpinpin mọ́, Ọlọ́run ọba ní ń sì ṣàánú ẹ̀.
Níbi tó ń ogun ò ti rò pé ìdáàbòbò wà, ìṣípayá wà fún ìpínpín náà, ibẹ̀ ló ti wá fún un bí tí èèyàn ro kàn. Bí èèyàn bá ti bẹ̀rù Ọlọ́run, tọ́lọ́run bá nífẹ̀ẹ́ yàn, Ọlọ́run ọba gẹ́nìmọ̀ dáàbòbò yàn. Olúwa ní Olúwa àdìsí kùdìsí onímọ̀ ní àádàlí wàlíyà, ẹni bá jẹ́ olólùfẹ́ mi Ọlọ́run, ẹni bá gbógun tì í, ẹni bá bínú ẹ̀, Ọlọ́run fún ara mi ní bẹ́ẹ̀ tọ̀hún jà, fúnra mi ní dájú ìjà kọ ẹni bá gbé ogun tó bá gbéná wojú ẹni bá nífẹ̀ẹ́. Àǹfààní bẹ́ẹ̀ mi kọ́ lọ́wọ́ bó nífẹ̀ẹ́ yàn. Fa inna Allaha yuhibbul muttaqin. Bọ́bá fẹ́ kọ́ lọ́wọ́ bó nífẹ̀ẹ́ rẹ, ìwọ náà bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run tá à ń sọ yìí kìí ṣe ìbẹ̀rù Ọlọ́run ọkàn lásán tá à ní rí orí pa rẹ̀ lára rẹ̀. Ọlọ́run innal ladhina yashtaruna bi ahadillahi wa aymanihim thamanan qalila ulaika la khalaqa lahum fil akhirah wa la yukallimuhumullah wa la yanzuru ilayhim yawmal qiyamah wa la yuzakkihim wa lahum adabun alim. Lára àwọn ìṣesí tí ń bẹ lára àwọn ahlul kitab, òun náà bá tún sọ yìí. Àdéhùn tí ń bẹ láàárín ọmọ èèyàn àtọ́lọ́n òun ni pé a gbọ́ tiẹ̀. Olúwa ní innal ladhina yashtaruna bi ahdillah wa aymani, gbogbo ẹni tí ó bá ta àdéhùn tóun àtọ́lọ́run ọba tí wọ́n jọ ṣe, gbogbo ẹni ó bá tà á sanan qalila, tó dá pẹ̀lú kékeré, irú ẹni bẹ́ẹ̀ Olúwa ní ulaik, àwọn tí wọ́n bá rí báyìí, la khalaqa lahum yawmal fil akhirah, wọn ò ní kankan tí wọ́n ń retí lálẹ́ kìá màmá, wọ́n ti jẹ́ tánu. Kéèyàn torí ayé kó wá ta àlìkìyàmà rẹ̀. Ẹni tó torí ẹni tí ó torí ayé tó ta àlìkìyàmà rẹ̀, òun lẹ́nu tó wọ́n kójú ọ̀nà rẹ̀, ó wá torí tí ó jẹ, ó sì bà tí ó jẹ jẹ́. Níta jẹ́ òun ni bọ́jọ́ wájú wa àlìkìyàmà wọn ó ṣe rí. Ẹlòmíín rí òdodo báyìí kí òdodo rè kọ́dà ẹlòmíín ó gbọ́ wá sí àwọn àfà eléyìí omi pápá nìkan èèyàn lè gbọ́ wá sí á náà kó òdodo rè, àwọn bọ́ bá tẹ́ lódò yìí ìjẹ́ ẹ̀mú wọn bọ̀. Irú ẹni bẹ́ẹ̀ ó ti ta àdéhùn tí ń bẹ láàárín wọn àtọ́lọ́wọ́n bá nu tàmẹ̀nà kọ́lílà. Gbogbo ntọ́lọ́wọ́n bá fún yẹn láyé tẹ́rí ayé bó ṣe wọ́n ní gbogbo tí yẹn bá ní tàmẹ̀nà kọ́lílà lọ́wọ́, gbogbo tí yẹn bá kójọ ní ọrọ̀ wọ́n ti kó pọ̀ tó tàmẹ̀nà kọ́lílà lọ́wọ́ ń pè ó kéré púpọ̀ tó gbé àlèkèyàmà ó tóbi púpọ̀. Ọlọ́ni bal tu'thiruna al-hayata dunya wal akhiratu khairu wa abqa. Ọlọ́run lálẹ́kìámà ó lóore ju ayé lọ. Àlèkìámà ní ti máa ń ṣẹ́kù, ayé ò tán. Tí bá torí in tí ó jẹ sẹ́nu, àbí torí ipò, àbí torí ayé tó ń wá tó wá bá àdéhùn tí ń bẹ láàárín wa tọ́lọ́wọ́n bá tó bá jẹ́, nínú kó yẹ pé kí wọ́n tán kíkò ní tó tán. Àmọ́ àwọn tí wọ́n wá ipò lónìí wọ́n sì rí, àmọ́ ipò ní àwọn tán kíkò tó tán. Ẹ wá wọ́gbà tí wọ́n wá ipò yìí, ọ̀pọ̀lọpọ̀ ewu náà ti tò kọjá, wọ́n ẹlòmíì gba ẹ̀mí èèyàn. Àyẹ̀fẹ́ mínísítà ni ó ti kú lẹ́nu ìgbà tí Buhari yẹ mínísítà yìí, rẹ́pù ti kú, ara àwọn senators tán ti kú, ìbáwọn tá a rí nù. Ìgbà tí wọ́n wá pọ̀ yìí, Ọlọ́run ló mọ tí wọ́n ti bàjẹ́. Ẹlòmí ó débi, ẹlòmí ó ṣe ẹbọ tó pé wọ́n ẹ̀kọ́ sámẹ́nà kọ́lé ìlà. Ẹ wá wo nísìnyí, ó ti tán, ipò èsì tán. Ipò ìtàn ni pé tẹ́nu rẹ̀ ṣe kí ni yìí kì í tán.
Ó yẹ kéèyàn máa rò lẹ́ẹ̀mejì kó tó ṣe. Torí pé òun wá ipò. Ọwá ní gbogbo àwọn àbàjẹ́ yìí wọ́n lọ ṣe kó tó rí ipò òun. Òun ló fi jẹ́ pé ìgbẹ́ ẹ̀mí lẹ́yìn èèyàn lẹ́mìí ọmọ ẹ̀dẹ́ ènìyàn láwùjọ yìí. Àwọn èèyàn kákún. Àwọn èèyàn kákún. Ẹlòmíín wá àti pé ipò ní wá torí ipò tí ń wá yóò sì máa rúbọ. Kì í wá sí adìẹ ní fi ń rúbọ o, èèyàn ẹlòmíín rúbọ rẹ̀. Ọlọ́run ní gbogbo ẹni tí ó bá fi lè dán wò, àdéhùn tí wà tọ́nà ọba tọ́ gbé pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, bọ́ bá tà á pẹ̀lú sámẹ́nà kọ̀lílà, owó kékeré. Nítẹ́fì mọ̀ pé ayé yìí gbogbo tí yẹn bá ní owó kékeré ni. Kéèyàn kéèyàn imagine, kéèyàn wo Dangote bó ṣe lówó tó, kéèyàn kan wo bí Dangote lówó tó. Nọ́mbà kí ló wà nínú ipò náà tó lówó láyé? Ẹ́ àwọn òjòkú ẹ wọ́n yẹ kásáàkì yín wọ́n lọ Áfíríkà dé ànílágbàáyé àwọn kan 22. Ẹ wá imagine, ẹ wá wọn tí ó jẹ́ àkọ́kọ́, ẹ wá wọn tí ó jẹ́ àkọ́kọ́, ẹ kàn imagine tó lè kójọ. Sẹ́nitọ̀ wa, lídà wa nàbà tí làwọn wà. Kẹ́kàn imagine ní o. Has no number. Kẹ́kàn imagine ní o. Tẹ́lẹ̀ mọ̀ bí Dangote lówó tó. Wọ́n ní sẹ́nitọ̀ ò ní nọ́mbà. Kò sí nọ́mbà kankan. Ẹ mọ̀ pé kéèyàn tó lè lówó láyé láfíríkà kan kán tó lè fún yẹn nọ́mbà kìí ṣe kékeré nù. Ẹ wá wo ohun táwọn eléyìí ní láyé yìí. Ẹ wo ohun táwọn eléyìí ní. Káwọn eléyìí káláwọn ní sìn kankan mọ́ láyé àwọn. Pẹ̀lú tí wọ́n ti ní ìran kíní, ìran kejì, ìran kẹta, káwọn jẹ bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ máa jí ká máa jẹun. Èbí ká jẹun náà ní kọ́ àwọn bàbá máa jẹ erin lójúmọ́. Láwọn táwọn eléyìí ti nílẹ̀. Wọ́n wá ní wọn nọ́mbà. Mo kàn fẹ́ kẹ́ wo bí Dangote lówó kẹwàá wẹ́n tí ẹ̀ máa wọ́n lágbàáyé. Gbogbo nọ́mbà wọ́n ni gbogbo tó ní náà tàmánà kọ̀lílà ni. Ntí wọ́n wá ò tó bá wọn. Kánsílọ̀ lọ́nà ń wá. Bí gbogbo bá tẹ́ ń sóògùn kánsílọ̀. Ọ̀lọ́ ọ̀dà náà ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹni wọ́n ń ta náà ni. Wọ́n náà wọ́n ń sóògùn ó ń ṣẹbọ tó fọ́ wọn kó kánsílọ̀ chairman àwọn tànádà. Sókè ipò táwọn aláyé yìí nǹkan kan kọ́. Ṣé wàá rí gbogbo tí ń bẹ láyé, gbogbo tí ń bẹ láyé ká papọ̀ wà ní ọ̀ndà sàmẹ́nà kọ́lílà. Àná níta fi mọ̀ ẹ tọ́nà bá ṣe Islam fún, tọ́nà tó wá ṣe súnà fún, tí ó mọ̀ kọ́nà ń ṣe oore fún un. Torí pé ayé yìí ṣe oore, ọdún mẹ́rin lálọ́ láyé.
Pápátá tí èèyàn fi ń gbádùn ayé, kéèyàn tiẹ̀ èèyàn ń gbádùn ayé, kéèyàn ní owó ní at age of 20. Ó yá jù náà nù. Ó ti ní owó pé kọ́lá máa fẹ́ jẹ odidi màálù lónìí jẹ́ age of 20. Ìgbà tí ó wá sí náà tí bá fi wọ́n bí 70, 80, ó bá tiẹ̀ ní di àní ìgbádùn là ń sọ. Gbogbo tí ẹ fi ń gbádùn, ọgbádùn ọjẹ tó wọ yóò dùn ọsùn mọ́bìn ọba tí wọ́n 80, wọ́n á máa sọ pé oúnjẹ báyìí ni wọ́n jẹ mọ́, ìwé eléyìí nìkan máa jẹ, owó wa wà lẹ̀ báyìí. Ọdún mẹ́rin, 60 years. Wọ́n lè ló pọ̀. Ẹ wá rí ọjọ́ kan àlìkìyàmà, èdè àlìkìyàmà, 1,000 ayé yìí, 1,000 years ayé yìí, 1,000, not 100 years, 1,000 years ayé yìí, èdè àlìkìyàmà nù. Àlìkìyàmà wà lópin. Bọ́lọ̀ bá ní ọ̀rá rí wọn náà ọ̀sàbákò láti yọ sí yọ ìgbéré nù. Àfọ́jọ́ kú ní 2017, 2 days nù.
Ogun tó àtàwọn tàbí ti ká wọn. Ṣé kí wọ́n ti ká bọ̀? Ah! La ilaha illallah Muhammadu ọdún 4 lọ́wọ́ ti fẹ́ lò. Ọwọ́ ní ọdún 4 yìí náà ọ̀kà kálíkì àmọ́ bàjẹ́. Ẹ máa wọ Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ní rakatal fajr. Rakatal fajr. Rákà méjì tí ẹ máa ń kí kásùbà kìí sọ̀rọ̀ yàn bí ò bá kí Ọlọ́run níbi ọ́. Ànábì ní bó ti ra rí òní tó ń bó ṣe pé kìí sọ̀rọ̀ yàn lé ọ lérí òní. Ẹ̀tọ́ lọ́wọ́ ó sàn into what? Khairu mina dunya wa ma fiha. Ó lo ẹgbẹ́ yìí lọ wa ma fiha àti gbogbo tí mẹ́nu ayé. Àwọn ẹ ti láyé lọ nínú tí mẹ́nu ayé làwọn kọ́ọ̀rù náà ti lo tiwọn. Nínú tí mẹ́nu ayé làwọn fi lò ó. Àtàwọn olówó ẹni tó lówó jù láyé lónìí. Àmọ́ sọ àsìkò kan ní síta wọn sọ 200 years, 1000 years síwájú sí nísìn. Àwọn tí wọ́n lówó jù lágbàáyé lónìí kan òní number 1. Tó máa ń dákọ̀ owó rẹ̀ ńgbà náà, wọ́n ní sówó tábì rẹ̀ pa ni. Àwọn kan ti lọ ayé yìí rí pé àwọn olówó ayé gbogbo ìlówó náà àti gbogbo rẹ̀ tó ná àti tó fi sẹ̀mí kò ju 3,000 lọ. Táwọn ní ká gbé lóṣù òun tán lónìí 3,000. Fún àmì ìmáa ń ṣiṣẹ́ náà lọ́sàn fún ààrẹ tù wọn ní fún 3,000 lóṣù. Subhanallah. Ẹ dákun ẹjẹ́ máa rò lẹ́ẹ̀mejì. Níjọ́ tí tàbí bá tìrì sí wa lẹ́mìí ká torí ń tà ń wá ká bá lè kí á máa jẹ. Gbogbo ẹni tó bá ti pè sí ọ̀nà tó náà bá tó dodo hàn sí tó wáyà síbòmíì ó ti ta kí á máa rẹ̀ nu. Ọlọ́run ní wúláhíkà la khalaqa lahum fil akhirah. Ọlọ́run ní kò sí nǹkan táwọn lè fẹ́ gbà mọ́ lálẹ́ kìá máa wọ́n ti jẹ́ tán. Ọlọ́mọ yọ jẹ́ tán o. Má jẹ́ tán ní kò gbà Islam. Má jẹ́ tán oníkọ́rin lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní wala yukallimuhumullah. Nínú àwọn àgbákò tí ó ṣe ẹ̀sìn lálẹ́ kìámà aburú mẹ́rin ni. Iná ti tọ́lọ́tọ̀ o. Àmọ́ aburú mi wọn bẹ tọ́lọ́run ó ṣe fún wọn. Gbogbo ẹni tó bá fi lè ta ẹ̀sìn ẹ̀ nítorí ayé tí ń wá, gbogbo ẹni tó bá ba ẹ̀sìn rẹ̀ jẹ́ torí ìgbádùn ayé tí ń wá, lẹ́yìn ìgbà tí ò lálẹ́ kan, Ọlọ́run ní ìrísí òfin lálẹ́ kìámà ni pé la yukallimuhumullah. Ọlọ́run ní bá sọ̀rọ̀, Ọlọ́run ní sọ̀rọ̀ sóhun. Àbùkù ńláńlá, ìbànújẹ́ ńláńlá oníkọ́lọ́mọ sọ̀rọ̀ síyàn. Ẹ jẹ́ fún alápẹ̀rẹ̀ kan, àpẹẹrẹ ayé ẹ jẹ́ fún wa. Ẹ tí máa ń ṣe òṣèlú tí gbogbo àdúgbò wọn pé á olóṣèlú ni, ó wá jẹ́ PDP lápèjúwe. Ẹni tó jẹ́ chairman PDP ní gbogbo Nàìjíríà ó wá wá sí àdúgbò wọn. Tẹ́ máa ń kàn yín ládùúgbò pé ẹ̀ka àwọn àgbò olóṣèlú ládùúgbò ìwọ́n tó kiri yìí, ìgbà àwọn ẹ̀ka alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ni ó wọ̀. Ẹni tó jámọ̀ rí iwájú rẹ̀ ló wá gbà kọjá, ó wá yálé ẹ̀. Àwọn tí wọ́n tiẹ̀ mọ̀ pé wọ́n ti ń bẹnu ẹgbẹ́, ó wà wọ̀ yàrá lẹ́yìn lọ, ó wá sálámà, kọ́lọ̀ ó wá lójú ọjọ́ kan nílé rẹ̀, ó tún wá jáde náà, kọ́lá kò sí ẹ̀ ló ń bẹ̀rù sí wọn. Ẹlẹ́kùn apatẹ́sàn ni ó pín tọ̀hún pé àwọn tayé lásán nù. Kọ́lá àwọn tí ò tó èyí, Ọlọ́run wá ní sọ̀rọ̀ sí ìyàn lálẹ́ kìyàmà, ínsọ̀tì náà ni. Èyí nìkan kọ́, Ọlọ́run ní wala yanzuru ilayhi. Ọlọ́run ò ní síjú nù, kò ní síjú àánú wò wọ́n tí ó fi mọ̀ pé àwọn eléyìí wà nù nira, kò ní síjú wò wọ́n. Ṣèbí ẹni wá wojú ẹ̀kọ́ ara ń ní Ọlọ́run tẹ̀ ní kò ní wo tán wà. Wala yanzuru yawmal Qiyamah wala yuzakkihim. Ọlọ́run ọba ò ní fọ̀ wọ́n mọ́ níbi ẹ̀ṣẹ̀ wọn. Eré ibú ńláńlá ní kọ́lọ́mọ fọyàn mọ́ o. Èyí nǹkan walahum adabun alim. Ìyá lẹ́tọ̀, ìyá ń tàyàn ń ròyàn, Ọlọ́run tó wá fi jẹ́ tọ̀hún. Àwọn èèyàn ńláńlá lélẹ́yìí, ẹni ìtumọ̀ ní pé ẹni yìí kò ní retí àánú Ọlọ́run.
Èyí àwọn tó bá ta ẹ̀sìn wọn tí wọ́n ta àdéhùn tí mẹ́lá àwọn tọ́lọ́wọ́n ọba torí owó tán wá. Torí gbogbo ń tọ́ bá torí ẹ̀ tọ́ fi yà sójú ọ̀tọ́ lọ́wọ́n ọba, sámánà là á pè. Sámánà kọ́dà bó sáà dìmísà lọ́wọ́ wá. Sámánà kọ́lá là á pè. Ẹ wá rí ìyàtọ̀ lọ́wọ́ ọba tó mẹ́sàn yìí. Erí sí èèyàn tí ó jẹ́rú ẹ̀ pọ̀. Ìyá mẹ́rin tó wọn bá kà yìí, àwọn tí ó jẹ́rú ẹ̀ pọ̀. Kèé sí àwọn tó bá ta ẹ̀sìn wọn nìkan àwọn wọn jẹ́rú ẹ̀. Ànábì tó dákọ̀ àwọn kan. Ànábì ní sàlẹ́ẹ̀tù, àwọn mẹ́ta kan bẹ́ o. La yukallimuhumullah yawmal Qiyamah. Ọlọ́run ní sọ̀rọ̀ sáwọn náà lálẹ́ kìyàmà. Wala yanzur ilayhim. Kọ́dà kò ní sí yíò wọn. Wala yuzakkihim. Kò ní fọ́ wọn mọ́ bí yà. Kò ní fọ́ wọn bí ẹsẹ̀. Walahum adhabun alim. Wọ́n tún wá jẹ ìyà ẹlẹ́tẹ̀ẹ́rọ. Ànábì nínú wọn al-aaqu, gbogbo ọmọ tí bá ń ṣe òbí rẹ̀ méjèèjì, àgbákò yóò tọ́ sí lálẹ́ kìyàmà. Gbogbo ọmọ tí bá ń ṣe òbí rẹ̀ méjèèjì tó rí bá táwọn òbí rẹ̀ rí bànújẹ́ látara rẹ̀, yóò jí ẹ̀ lálẹ́ kìyàmà. Wọ́n tó mọ́ wọn arún kì mọ́ òpó ti dàgbà ó, àgbàlagbà míì náà máa ń ṣe òbí ẹ̀. Ó tọ́jú ìyá rẹ̀. Ìyá rẹ̀ ní bùkátà sáwọn nǹkan kan tó sì ní kápá lórí ẹ̀. Ìyá rẹ̀ wá ń sọ́fà, wọ́n ń gbádùn. Nínú wọn, òun ní gbogbo ẹni tí ọkùnrin tí bá máa ń múra bí obìnrin àtóbìnrin tó náà múra bí ọkùnrin, òun náà jẹ ẹ̀yà mẹ́ta yìí. Àwọn àfá mẹ́rin, àwọn àfá ní ọ̀nà tóbìnrin ti bí ọkùnrin pọ̀, ọ̀nà tọkùnrin náà fi tóbìnrin náà fi ṣe bí ọkùnrin náà pọ̀. Kọ́dà ń bí ẹnu kan táwọn ní kàkún, wọ́n ní gbogbo ẹni tó bá yẹ pé gbogbo ọkùnrin tí tó bá wọ̀ lásọ ní ṣòkòtò tí máa ti ń kọjá kókósẹ̀ ní ti ń ṣe bí obìnrin nù. Torí táwọn obìnrin là nẹ́bí ní kó sí kíni yìí kó máa wọlé. Gbogbo obìnrin náà tí tẹ̀ náà bá wá lókè, òun náà ṣe bí ọkùnrin nu. Àwọn wọn ní tí wọ́n wá lókè. Ara àtúntò táwọn àfáà fún un. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀dàyúth. Ẹ̀dàyúth òun ní gbogbo ẹni tó bá jẹ́ baálé ilé. Ìtumọ̀ tó kó sínú dàyúth pọ̀. Kéèyàn má lówú lájẹ́ kan mẹ́. Dàyúth lè yàn. Àwọn ọ̀rẹ́ rẹ̀ máa wọ́ wá ọwọ́ ẹni torí ti àwọn ìyàwó rẹ̀ sí wọn tí wọn ò ní kọ́fà ara wọn. Anta dayuth. This is my friend. This is my wife. This is my friend Mr. Kunle. Wọn ni hello ma. Tí ó lo hijab, dayuth ni ọ. Ọ fi ọkùnrin ọlọ́kùnrin ọfun láàyè kó wo gbáyàwó ìyàwó rẹ̀, kó wo gbáyà ìyàwó rẹ̀. Lára rẹ̀ àwọn mí tó síwájú sílẹ̀, wọ́n tún wá bá wọn lọ́wọ́. Ọ̀rẹ́ rẹ̀ ń bá ìyàwó rẹ̀ lọ́wọ́ lójú rẹ̀. Á ẹ sì lájú ẹlẹ́gọ̀ wà ní àwọn táwọn lajú mọ́ gọba. Èmi ò kéèyàn máa lówú la. Kọ́dà àwọn ẹranko máa ń lówú la. Àwọn ẹranko tẹ́bi wọ́n pé, àwọn ẹranko mi ń bẹ wọn pé o. Àwọn ẹranko mi ẹnu wọn pé. Kán wá bá ìyàwó rẹ̀ lójú, kán wá bá ìyàwó rẹ̀ lọ́wọ́ lójú ẹ̀ ẹ̀ ń tàdá yòó. Gbogbo obìnrin, gbogbo ọkùnrin tíyàwó rẹ̀ ń jáde tí ò lo jẹ̀lìbáàbù, tọ́ọ̀sì bàjá lórí ẹ̀, àfi oúnjẹ nìkan. Bẹ́ẹ̀ bá gbọ́kàn àti ìyàwó rẹ̀ ń jà, kìí ṣe torí ẹ̀sìn. Wàláì kò sí ọdún látàwọn tó wọlé òtítàn ọ̀ríjà sí pé kò ríjà bùlù, kò dáná lẹ́yìn náà ni àbó oorun ó tán. Gbogbo ọkùnrin tíyàwó rẹ̀ bá ti lo hijab, dẹ̀yùsì lọ́kùnrin, dẹ̀yùsì. Torí túmọ̀ táwọn afáà fún ó ní gbogbo ẹgbẹ́ fi lè gba ìbàjẹ́ láàyè nulẹ̀ ẹ̀. Gbogbo àwọn ọmọ rẹ̀ ìwòkúwò ni wọ́n ń wò bá ti kó lé tán. Ìwòkúwò wọ́n ti fàyẹ́lẹ̀ fún wọn, dàyùsì wọn. Àwọn ọmọ rẹ̀ obìnrin tó ti ló tó ló hijab wọn ò ló.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ànábì láwọn eléyìí náà ìyà mẹ́rin yóò jẹ wọ́n. Ànábì tó dápọ̀ àwọn mẹ́rin bò míì. Tálíkà tó lágídí. Tálíkà tí ń ṣègbéraga. Ànábì lónà ojú ẹ̀rìn yìí. Tálíkà ni ọ́. Wọ́n tó ń ṣègbéraga. Ara gbéraga ni pé wọ́n fọ́n sára wọn èmi sàrà. Ọ sì nídìí rẹ̀. Ń gbéraga ni ọ́. Àtolówó ọlọ́lá táwọn náà ń tayọ àlà lérí àwọn èèyàn. Àwọn tó kó sábẹ̀ rẹ̀ pọ̀. Náà títà tó ń dé gbogbo ẹni tí ó bá ta ẹ̀sìn ẹ̀ nítorí tí ń wá láyé lọ́wọ́ fi ṣe tọ́lọ́n, gbogbo tó bá fà sámánà kọ̀ lílá náà ni. Àbí torí póòsì, ọ̀pọ̀lọpọ̀ ló ti tẹ̀sìn rẹ̀ lónìí. Àwùjọ àìmọ̀tẹ́mi láwùjọ yìí ni pé àwa mùsùlùmí kọ́dà ń lọrin yà yín náà tá ń pè ń lu ẹ̀sìn àìlè ṣàfihàn ẹ̀sìn wa. Wàláì àwọn ilé ṣàfihàn ẹ̀sìn wọn. Ọ̀gá rẹ̀ nìkan wọ́n kírun, kò sí ní kírun lóòótọ́. Wọ́n ní ká mọ́ kírun o. Wọ́n ní nílọrin wọ́n ní kọ́ mọ́ kírun, wọ́n ní gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀. Tí wọ́n gbàlì kìámà, ó ti Ọlọ́run kan gba kí wọ́n gbàṣẹ́, àmọ́ ó ti Ọlọ́run kan gbàlì kìámà káwọn kí nìyí.
Nígbà tí èèyàn bá yan Ọlọ́run ọba jẹ, ọ̀n tijú ọmọ èdè ènìyàn, ọ̀ sì tijú Ọlọ́run ọba. Kí lọ́lọ́run ó ṣe nu? Ìyàtọ̀ náà bá sí pẹ́nu, ó ṣe pẹ́nu. Ká máa kíyèsí dáadáa o.
Ní ulaika la khalaqa lahum fil akhirah wala yukallimuhum Allahu wala yanzuru ilayhim yawma al-qiyamah wala yuzakkihim walahum adhabun alim. Ọlọ́ni wa inna minhum. Nínú ìṣesí àwọn alul kitab òun lélẹ́yìí, wọ́n ta ẹ̀sìn wọn ni, wọ́n mú òdodo. Bá a ti ń sọ láti jọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló mú òdodo lónìí, àmọ́ wọ́n ta ẹ̀sìn wọn ni. Ẹlòmínà ti mú òdodo nínú àwọn tí wọ́n ṣe pásítọ̀ náà, àmọ́ àti gbọ́ òun rò pé ojú títì ni, ojú títì ayé ṣé ìgbéra ní wọn kó olójú ń tì ọ́ àti wá gbọ́ èwo nígbà tí wá gbọ́. Mo di mùsùlùmí yáwó jẹ́ wọ́n di mùsùlùmí. Bó bá ti yí ọ pé Ìsìláàmù lójú ọ̀nà tí mo wò kankan mọ́ gbogbo nǹkan bá ń wà ìfẹ́ káàrin
àti bàbá mi bàjẹ́. Ọ́ sàbẹ̀ ni wọ́n bá bàjẹ́ ó bàjẹ́. Sọ ànábì Ọlọ́run ọba àwọn ànábì wa Ibrahim alayhi salatu wa salam, òun àti àbáyé fún padà sí wọ́n padà pín gàrí wọn náà ni. Ànábì wa Muhammad, àwọn mọ̀lẹ́bí rẹ̀ nìyí, wọ́n padà wọ́n pẹ̀lú tó padà sí. Tí èèyàn bá ti mọ̀ pé òdodo lélẹ́yìí, tó yẹ pé ẹnìkan torí pé yẹn ń wà lábẹ́ ẹni yìí, torí àǹfààní kan tí wọ́n ń ṣe fún yàn lèyàn wọ́n ń wò, àǹfààní tó ń wò ní Ọlọ́run lówó kékeré ni, nǹkan kékeré ni. Ó ṣeéṣe kásìkò rẹ ti tó tán o, ó ṣeéṣe kásìkò rẹ ti tó dágbà.
Àyìn padà di mùsùlùmí ló gbọ́ Ọlọ́run ẹ sáà jẹ́ ń parí kí n dòmìnira.
Ó yẹ kú Nàìjíríà èyàn dòmìnira mẹ́
láti yọ ìyá àti ìbọnú a sì wà nínú oko ẹrú náà sì ni.
Torí ọba lọ parí iṣẹ́ yìí, ọba lọ parí iléèwé yìí náà,
ọtún lọ ṣiṣẹ́ náà ni, ọtún abọ́gẹ́ lérí ibú pàdé kọ́rọ̀ lè jẹ́ mùsùlùmí.
Mo lọ tún wà. Kọ́dà bọ́ ọba lọ dáṣẹ́ tiẹ̀ náà lẹ̀, gbogbo ọ̀ ní fẹ́fẹ́ sì hàn pé àwọn kan sọ̀rọ̀ mi kọ́ máa sọ pé
tèmi le púpọ̀. Oko ẹrú náà lọ tètè bọ́ ara láti sí lọ, ọba bọ́ ara láti sí lọ ọtí mọ́ ẹ̀hẹ́n ọbọ̀ yòókù. Sùtẹ́ ìbá ti mọ̀ pọ́nà lélẹ́yìí kéèyàn tẹ̀lé ṣe léyìí lára àwọn òròyìn àwọn ọwà tí mẹ́ lára àwọn hálù kìtàbù lélẹ́yìí. Ọlọ́ni wa inna minhum la fariqa. Ọlọ́ni ẹ̀ sì máa rí nínú wọn o, àwọn apá kan nínú àwọn hálù kìtàb yalwuna alsinatahum bil kitab litahsabuhu min al-kitab wa ma huwa min al-kitab wa yaquluna huwa min indillah wa ma huwa min indillah wa yaquluna ala Allahi al-kadhiba wa hum ya'lamun.
Lágbàlẹ̀ lẹ́yìn náà tí ń bẹ fáwọn hálù kitab tọ́pọ̀ lọ́pọ̀ rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ àwọn mùsùlùmí lónìí, kọ́dà náà àwọn àfáà mùsùlùmí. Ọlọ́run ní bẹ́ẹ̀ àwọn hálù kitab làfàríkọ̀, àwọn kan bẹ́nu wọn o tó yẹ pé yalwuna alsinatahum bil kitab,
Tán bá ń ka áyà Ọlọ́run ọba lọ́wọ́ ṣe wọ́n wá yí ahọ́n padà. Ahọ́n wọn wọ́n yí padà. Ọ̀tọ̀ tó lọ́wọ́ bá wí, wọ́n wá fi ahọ́n wọn wọ́n fi pè nǹkan míì. Yóò wá fẹ́ jọ tí ntọ́lọ́wọ́ bá kọ́ gangan. Ọlọ́run ní bẹ́ẹ̀ nù wọn. Láti pé kí wọ́n yí ìtumọ̀ ọ̀rọ̀ padà ni. Wàláì ní táwọn Yẹ̀wúdí yẹlé ní búsí lélẹ́yìí. Litasabuhu minal kitab. Kí àwọn tí wọ́n ń gbọ́wọ́ wọn kí wọ́n rò pé á Ọlọ́run tó sẹ́kọ̀ọ́ ìkíni náà inú kìtàbù náà ló tó wà. Ọlọ́run ni wa ma huwa minal kitab. Bẹ́ẹ̀ ni òsì tí ọ̀la fi ránṣẹ́ sí wọn. Wa yaqulun. Fọ́nà wọn pé huwa min indillah. Bọ́lọ̀ ti sọ lẹ́rí òní ọ̀dọ̀ Ọlọ́run ti wá. Wa ma huwa min indillah. Ọlọ́run ní kò wá látọ̀dọ̀ wọn lọ́wọ́ bá o. Wa yaquluna ala Allahi al-kadhiba wa hum ya'lamun. Wọn pa ọmọ Ọlọ́run bá eléyìí làwọn Yahudi ṣe pátápátá. Tọ́lọ́ bá ti sọ gbólóhùn kan báyìí, wọ́n wá yí padà sí gbólóhùn mi. Eléyìí là ń pè at-tahrif. Ọ̀pọ̀lọpọ̀ náà ń ṣerú ẹ̀ lónìí nínú àwọn àfa mùsùlùmí. Òun ní kẹ́ ẹ fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹ fẹ́ jẹ lára wọn. Ẹ̀rọ àdúgbò yìí ẹ mọ̀ ṣe ríre. Kọ́lẹ̀ lòmíì fẹ́ lọ sọ pé wọ́n ń dá kòkó màlúù nínú Kùránì. Yọ ẹ gbó lọ́wọ́ àwọn àfa àmọ́ èyí tẹ́ fi ṣe tírénì yìí, tírénì wọn máa ń ṣe eléyìí náà wọ́n ṣe. Torí kéèyàn tó lè ló ń débẹ̀ ọlọ́mọ tí wàá lé sùn. Ṣé pírátìsì wọn ṣe nìkan tó kù lé ìmọ̀ ìmọ̀ nàmìlàkà ìdèmí tó wá dé ara kùntù ẹ mọ̀ pé rírè ẹ̀rọ kùntù aláhàfùrà mọ́nà àbúrò àwùmù ọlọ́mọ sáwọn ará kùntù púpọ̀. Kọ́dọ̀ Ọlọ́run dákọ̀ yínú Kùránì. Ara kùntù kùntù yóò aláì torí táwọn yẹn fẹ́ jẹ. Ilé ìlọ́lọ́ máa ń rí pọ́ọ̀tù àwọn Yahudi sí àwọn sì tó ṣe rẹ̀. Ẹ wá rí wọn sọ̀rọ̀ ńlòtọ́, ẹ wá rò pé kùntù àti kùntù bẹ́ẹ̀ nípa ńlòtọ́. Olúwa ni kùntù khayra umma. Ẹ dákun, kùntù khayra umma ukhrijati. Àwọn táwọn bá dé wọn wá ti rí àwọn ẹ̀kọ́ àfà pàṣẹ olówó àná ẹ̀dàkùn ayà kankan. Ọlọ́run ti adákọ̀ kùntù níjọ́ kùntù bẹ̀rẹ̀. Wọ́n ní kùntù khayra umma, kùntù ló lóore jù, khayra ló lóore jù, umma nínú àwọn ọjọ́ ukhrijati linnas tọ́nà tí ń gbé jáde láyé, àwọn àkútù ló lóore jù lọ́dọ̀ náà. Ẹ dúpẹ́. Àmọ́ ká tó ka ká tó sọ bẹ́ẹ̀, ẹ wá bẹ́ẹ̀ ká sọ bí tó wà nínú Kùránì. Ẹ dìde. Ẹ tí wọ́n ti náà kí dìde nù pé owó ní jẹ́bà ni. Ọlọ́ọ̀ni kúntùn, ẹ̀wọ̀n kan kúntùn lọ́lọ́run sọ. Kí làwọn pè kúntù? Ẹ kó bẹ́ẹ̀ jọra wọn àbí? Ìṣesí àwọn Yahudi ilé ìjọba. Tàwọn ilé kan wá sẹ́pẹ́rẹ́ o. Kọ́lẹ̀ nìkan bá dé ti di ẹ̀, ó ní kúlíkúlí kúlí bẹ́ẹ̀ ló Kùránì, kúlí kúlí tá a máa ń jẹba. Wàláì, ó lọ́nà fẹ́ràn kúlí púpọ̀. Wàláì, níjọ́ kan àwọn ọmọ ẹni tó sọ pé kúlí yìí wọ́n lọ síbi òde kan, èmi kan sùn báyìí ni. Sùn bí ẹ̀ sùn yàrá tí wọ́n ti ń jẹun wọn àmẹ́ ní ìsùn lọ wọ́n á ní wọ́n gbé wọ́n ṣe láìsí wọ́n jẹ ní àbámọ́là. Wọ́n á ní àwọn kan lámàlà ni, àwọn kan ní láìsí ni. Wọ́n ní láìsí ló lóore jù, àmàlà ló lóore jù, àwọn kan ní láìsí ló dáa. Kódà bí tí àmàlà dá dé, Ọlọ́run náà fẹ́ràn rẹ̀. Kọ́dọ̀ Ọlọ́run dákọ̀ àmàlà. Mo fi Ọlọ́run búra, mo sùn báyìí ní gbọ́. Ọlọ́run dákọ̀ àmàlà nínú Kùránì. Wàhásánà àmàlà àmàlà mà dá púpọ̀. Wà ahsan ó dá níjẹ́ bẹ́ẹ̀. Àmàlà iṣẹ́ tẹ́sí iṣẹ́ tó dáa, àmàlà níjẹ́sẹ́ àwọn ní sọ́dọ̀ àmàlà ti wáyà yìí. Wàláhì làbí mo fi Ọlọ́run búra, mo sùn báyìí nínú pálọ̀ Alájí wa, mo sùn jọ náà níjọ́ tó ń sọkú Alájí wa ni àwọn ọmọ sọ̀nù séwù ni. Mo fi Ọlọ́run bá mi búra.
Àwọn kìí sábà làwọn jẹ ní àbámọ́là àbáráìsì alámọ̀là ló dá Ọlọ́run fẹ́ràn kó tó dápọ̀ ẹnu Kùránì ìwọ̀n bó ti sọ wàá sànà àmàlà.
Ẹ wá lọ́lọ́run ní bínú sáwùjọ yìí. Ìtọ́nà ń bínú sáwọn Yahudi sílẹ̀ lẹ́yìn wà láìláà ọdún.
Ẹ rí i pé àwọn ìwà ahó ẹ àwọn ìgbóná gan o, àwọn eléyìí mọ kéwú kéwú lẹ́lẹ́yìn bàbá ẹ̀dá kan wà wàdílẹ̀ Ọlọ́run dákọ̀ àmàlà nù Kùránì lóòótọ́ torí àmàlà. Àbákan náà sí wá síjọ́ kan, Ọlọ́run ní ha yéé yéé bó bẹ́ẹ̀ máa jọmọ ọ̀fà, bẹ́ẹ̀ máa jọmọ ọ̀fà, ó mọ̀ sí eríire. Wà mọ́ ní àwọ́fà, wà mọ́ ní àwọ́fà lọ́wọ́ yóò òun wà mọ́ ní àwọ́fà, wà mọ́ ní àwọ́fà, òní wà mọ́ ní àwọ́fà, àwọ́fà, àwọ́fà. Wàláhì làásì àwọn kí ni rí kí gbé yẹn parọ́ mọ́ wọn. Wàláhì gbogbo àwọn aburúkú báyìí ntọ́nà bá bínú sáwọn ìyàwó nílé léyìí, àwọn tí láwọn tó ń ṣe ẹ wá ti sọ wá sí di entertainment láwọn àwàdà oríṣiríṣi. Ọlọ́run ní ọlọ́run pamọ́ lọ́wọ́ bá o, wa hum ya'lamun. Ọlọ́run ní wọ́n mọ̀. Ẹ̀dẹ́kùnrin tẹ́ ń sọ pé Ọlọ́run bá dákọ̀ pàkátà nínú Qur'an tí wọ́n fọ́n parọ́. Wa hum ya'lamun wa yaquluna 'ala Allahi al-kadhiba wa hum ya'lamun. Sẹ́yìn tó máa ń tó sọ fún àwọn arákùn tó bọ́lá ń dákọ̀ Kùránì tí wọ́n fọ́ Ọlọ́run pa, wa hum ya'lamun, Ọlọ́run náà sì mọ̀. Kápò làwọn ẹsẹ̀ láyà tó báyìí, bó làwọn ẹsẹ̀ láyà tó báyìí, àyàn láyà sọ́nà púpọ̀, àyàn láyà sọ́nà púpọ̀. Èmi wàá mọ̀ ìmọ̀ táwọn yẹn ń gbójúlé, wọ́n sì máa ń fi kíní kan táwọn èèyàn wọ́n làwọn ààrẹ máa fara àwọn àfáà, àwọn àfáà ní tí wọ́n èèbó pàṣẹ lọ́dọ̀ Ọlọ́run bá wọn ní ìkankan irọ́ ń pa fún yín, kò sí kankan tayọ àṣàfúnlẹ̀ náà ni àṣàfúnlẹ̀ ẹgbẹ̀rún òsìràn yìí, àbí kẹ́ kú omi àpápátá ni kẹ́ má ṣe má. Sẹ́gbọ́n nǹkan tá a sọ yìí, gbogbo bí tó bá ti ń ṣe irú ẹ̀, èyí gbọ́dọ̀ dúró mẹ́. Gbogbo bí tó bá ti ń ṣe irú ẹ̀, ẹ má dúró mẹ́. Bí ẹ bá ní kápá láti tú wọn ká, kí ẹ tú wọn ká. Á ibi tẹ bá dé àfà, ibi tẹ bá dé yìí tó ẹ fẹ́ sàdó ẹ bá bóyá ẹnìkan sọmọ ló kọ ni àwọn ẹ̀pẹ̀ wọn àti náà wọn bá dé bá dáadáa. Àfà, ibi tẹ bá dé yìí dúró kánú wọn lọ nìjòkó ibi tẹ bá dé torí ànábì sọ̀sán náà ó ní man ra'a minkum munkara falyughayyirhu biyadihi fa in lam yastati' fa bilisanihi fa in lam yastati' fa biqalbihi wa dhalika ad'afu al-iman. Téèyàn bá rí tí ń ṣe ìbàjẹ́, téèyàn bá lágbára ọwọ́, ọwọ́ ni àṣẹ, ọwọ́ náà pè láṣẹ, kìí ṣe ẹ̀sẹ̀ ní ọjà mẹ́. Ọ̀yá ẹ ti jábà náà, ọ̀yá ẹ kó símẹ́ǹtì yín lẹ́lẹ́ àfà, torí símẹ́ǹtì ni ẹ kó sí agbẹ́yìn lẹ̀ kọ́mọ lọ. Ọ lójú tì bá, ọ lójú tì bá, wọ́n máa lọ lójú tì sí àwọn nu, àwọn nọ́ọ̀sì tọ́lọ̀ torí àì lójú tọ́lọ̀ ọba òun ni kéèyàn máa wí tọ́lọ̀ ọba òwí tẹ́ẹ̀sì mọ́ lọ́kàn ara yín pé tọ́lọ̀ ọba òsọlẹ̀ ń sọ. Ayé mọ̀ láyà púpọ̀. Olóbi jẹ́ pé tẹ́ máa ń parọ́ mọ́ èèyàn kì í jọ̀yàn lójú. Àwọn tó ń parọ́ mọ́ ànábì báyìí, wọ́n sì parọ́ mọ́ lọ báyìí, ẹ̀rọ ní parọ́ mọ́ èèyàn. Kí ni àwọn ẹgbẹ́ olójú kí ni wọ́n ní kóòtù tó fi wọ́n sí? Ọ̀ sí ní àtọ́ lè fi jẹ wọn. Ẹni táwọn náà mọ̀ pé ẹni ilé fi àgé àwọn. Wàlẹ́ àwọn ti ń parọ́ mọ́ lójú korojú tẹ́sán wọ́n mọ̀ wọ́n pa ń parọ́ mọ́, wọ́n sọ pé táwọn ń parọ́ mọ́ yìí nǹkan wọn pamọ́ fún un. Sóde tí wọ́n jọ yín lójú òun lójú ọkọ̀ bá ní àfẹ́ bí àṣẹ kínní kan kìí jẹ́ òun lójú bá kí aburú wo ló ṣe tó kò sábù tó tún lè ṣe tó parọ́ mọ́ lọ, parọ́ mọ́ lọ ọba nítorí ẹ̀dá tó lọ́n gbogbo táwọn ọbẹ̀ sọ lẹ́nu ẹjẹ́ máa yẹra wò dáadáa káwọn kọ́ sí àwọn Yahudi àti Nasara ara àwọn tí wọ́n ṣe tọ́nà fi bínú sí wọn, wọ́n á máa yí ọ̀rọ̀ Ọlọ́run bá padà pẹ̀lú ahọ́n wọn, wọ́n ó change ahọ́n, ọ̀tọ̀ tọ́nà bá wí, ọ̀tọ̀ ni tí àwọn máa wí fún yín. Bẹ́ẹ̀ ni tọ́nà bá ìtọ́lọ́run wí, Ọlọ́run wí, Ọlọ́run ní wọ́n ń parọ́ mọ́ Ọlọ́run ọba ni wàhún ya'lamun, wọ́n sì mà Ọlọ́run wọ́n sà dáàbò bo ẹnì kan wá o, wọ́n sà mú wa dúró lórí ẹ̀sìn wa torí láwùjọ tá a wà ibi tá a bá dé bí wọ́n fẹ́ sí ẹ̀sìn irú ìtọ́nà fi rí yóò ní sùúrù, yóò ní sùúrù wàláì kọ́lẹ̀ yẹn rò pé wọ́n ti bọ́ mbẹ́
Ẹ̀kọ́ ẹ̀yin kan ti lọ́ọ̀kì ẹ̀ ti dàgbà. Àwọn tí ìdàgbà náà wá rìn kankan. Aláì ẹlòmíì kò tó bẹ́ẹ̀, wọn ò bí dá tó bẹ́ẹ̀. Tó bá dé wà àwọn ọ̀gá ńláńlá wọn, àbí kó sì kọ̀kọ̀rọ̀ báyìí. Ìṣòwò tiẹ̀ náà nù. Wọ́n náà pé wọ́n ní jọ̀gá lẹ́yìn Ọlọ́run bá sáàkì ẹ, Ọlọ́run yìí ní sáàkì ẹ. Tí wọ́n sáàkì ẹ, Ọlọ́run yìí ní sáàkì ẹ. Sọ àbí kéèyàn dúró, kò sí ọgbọ́n lọ́nà kan àbọ́nà méjì, kò sí ẹni máa ń ṣe tí máa ń sìn, èyí mọ̀ ọ́n ráwọn challenge kọ̀ọ̀kan. Tó bá ti ń bọ́ mi kan, omi ó sì mọ ọjọ́ nu. Ànábì níbẹ̀ ti bà kùnù. Ànábì ní fìtínà ò lè yẹ mùsùlùmí, mùmí nílà ń sọ o. Ànábì ní mùsùlùmí ò lè yẹ kù hatta rabbahu. Bí èsì máa bá lọ́nu tẹ́ ìpàdé Ọlọ́run bá yín yóò máa yàtọ̀ lóríṣiríṣi. Pàtàkì ni pé èyí tí pamọ́ ni wọ́n ní ká wọ́n ṣe fún wa. Àmọ́ wọ́n yẹn ra burú, wọ́n yẹn ra dánwò nígbà tó yẹn bá ń ṣèpè fún rẹ̀ ni o. Ọ̀ fẹ́ gba promotion. Torí tọ́nà fi ń pọ́yìn promotion kí nìyí? Àdánwò ni wọ́n fi ń pọ́yìn promotion. Lẹ́fẹ̀ẹ́ pé ànábì láwọn tí Ọlọ́run bá dánwò jù láyé tán rà dánwò jù, àwọn ànábì Ọlọ́run ni. Àfàwọn tó mọ́ àmùtálùhùn àtàwọn tó máa fẹ́ jọ àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run tó dáwọn náà wò bẹ́ẹ̀. Àdúrà tá máa ṣe àdánwò tí pamọ́ ni wà ò ní ká, Ọlọ́run fi kàn wá Ọlọ́run. Ẹláìláì tí pamọ́ ni ò bá ti ká mọ́, èyí ó di ẹlẹ́ṣẹ̀. Tí pamọ́ ni ò bá ti ká mọ́, ìyẹn lè di gèfèrí. Tí pamọ́ ni ò bá ká mọ́, ìyẹn lè dé mídíà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí kí yẹn di mùnáfìkì. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Now, 1, 2, Abu Aisha, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Number 1, 5, 7, 12. Tó ń wá ọ̀nà Báyọ̀. Ìdí àkọ́kọ́ tó kọ́ béèrè ìmọ̀ bó lẹ́tọ̀ bí ẹ̀rọ tó kọ̀ lọ́pàá ìmọ̀ bá lẹ́tọ̀ fún yàn. Ẹlẹ́ẹ̀kejì, mùsùlùmí tí Ọlọ́run ṣàdánwò fún tí wọ́n ń wọ́nà Báyọ̀, ẹ̀yẹ́ gbọ́dọ̀ mọ́ bá Ọlọ́run ò ṣe léwọ̀ fún wa ká wá ọ̀nà àbáyọ, ó náà ń pè ní al-asbab, al-i'timadu ala Allah, kíyẹn gbá Ọlọ́run ọba, wọ́n lọ́ba ní ó ṣe nǹkan yìí. Àmọ́ wá ní àwọn sábàbí kan tó lọ báyìí, tó lọ báyìí, lọ́ba lágbájá ọba lọ bá wọn, wọ́n lè ràn án lọ́wọ́. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Kọ́dà ara tàwákùlù ni, tàwákùlù àgbọ́yé rẹ̀ nínú Islam òun ni kíyẹn ní problem, kíyẹn gbápọ̀ Ọlọ́run ọba ní ó sọ fún problem yìí fún un. Àwọn àna tó mọ̀dọ̀ Alájì náà wọ́n mọ lágbájá, wọ́n lè bọ̀ bẹ̀ wọ́n, ọwá lọ. Tàwákùlù nù. Àmọ́ ọlọ́ Ọlọ́run ní ó ṣe jáde, wọ́n ti bẹ Ọlọ́run tí gbogbo wọn ní ti àná lọ́lọ́ ọ̀gbẹ́sìn yìí. Àpẹẹrẹ ẹ̀kọ́ lára ní Muhammad. Anabi Ọlọ́run ló ní kó jáde lọ sí oko tó já lọ sí Madina, ó kú ní Maka, torí kò kú ò àfi ìgbà tó rí ọ̀dọ́ náà ọba. Anabi wa mọ̀nà Madina, kó wa méjìlébì kan tẹ̀kọ́ ó láǹfààní àti kó mọ gbọ́rọ̀ náà àbí ó láǹfààní ẹ̀, ó láǹfààní kó yẹ ní àmì méjì kan jìbìlì òní báyìí ni ọ wá. Ṣèbí jìbìlì ló mú láti ilé rẹ̀ tó mú lọ sí Kúdùs, oló láti Kúdùs ó tún lọ sí jìbìlì ò sì kú. Bọ̀tìgbà táwọn ẹbí pé Ọlọ́run ní kó mú jáde, ó wá ẹni tó mọ̀nà tí ó mú.
Ẹlẹ́ẹ̀kejì, ànábì mọ̀ pé wọ́n lè lépa wọn o, wọ́n lè lépa wọn o, tó súnmọ́ jù ni o. Kálọ́nà jẹ́ bàbá yìí, ọ̀nà bẹ̀ ní Madina.
Ànábì kọ́kọ́ gbé, ó mọ̀ pé ibẹ̀ wọ́n tírèsì wọn lọ, ó kọ́ mílíọ̀nù Èkó náà. Lóòótọ́ wọ́n ti wà wọ́n nàbí lóòótọ́, wọ́n làwọn fi owó ńláńlá lẹ̀, ràkúnmí 10 àbí 100, ẹ̀tọ́ ti rà nàbí ẹ̀kọ́ ti dolówó nì.
Àyẹ̀wò alẹ́ àyẹ̀wò àwọn gbogbo ẹ̀ tí máa ń sá náà. Àkótí bọ̀ dé àyìn wọ́n wá sẹ́rìn 3 days àlẹ́ yòókù mi ọ̀. After 3 days kó yóò ti rẹ̀ wọ́n. Ó ti kí nìyí? Ó ti àpadà. Ok, 3 days láàlọ́ níbi tá a sá sí yìí, kí láàjẹ àti ká fún àmì tẹ̀sí rí. Ìyá Mariam, Ọlọ́run fún un tí ó ń jẹ wá, ìbọ́lọ́run ti fún anábì ìrò ń parẹ̀ fún ọpẹ́ náà. Ọlọ́run ti fún Mariam ń jò nínú ẹ̀kọ́ fẹ́mi náà, ó sáwọn èèyàn ni. Òun àtàbá kan ti pláàni pé kábá sá síbẹ̀ wọn fún 3 days, kí láti kí nìyí, kí láà máa jẹ? Àwọn ni Asmáwù onímọ̀ gbóúnjẹ wá fáwọn. Bá tí wọ́n bá gbóúnjẹ wá, bóun tó bá sì wá dé, tó bá dé nábì ọ̀rọ̀ wọn wà lọ bẹ́ẹ̀ wọ́n ti lé lóòótọ́. Bóun ò sọ wá ní straight ẹsẹ̀ Asmáwù débi tá a wà. Tásìmọ̀ bá ti gbóúnjẹ láàárọ̀ tí ń gbé lọ báyìí, wọ́n ti á plan pé ẹni tí ń dẹran abákiri o yóò kàn
Asmáwù ni. Gbogbo eléyìí al-asbáàbù ni.
Kéèyàn wá gbára lé Ọlọ́run nìkan nílẹ̀ tàwákùlù yẹn ti takùtà alùsùn náà lànà sọ pé law tawakkaltum ala Allah haqqa tawakkulihi. Ànábẹ̀ pé ẹgbẹ́ Ọlọ́run ọba gẹ́gẹ́ bó ti yẹ ká ẹgbẹ́ lé o. Ọlọ́run ó mọ̀ sí àsìkí nírọ̀rùn jẹ múmu bí ṣe ń ṣe fẹ́ yẹ. Ó mọ̀ pé bẹ́ẹ̀ bá nígbàrá lé Ọlọ́run gẹ́gẹ́ bí ẹyẹ ṣe ní ìgbára lọ́lọ́run ọba, bọ́lá ń ṣe ti tásìkì tẹ́yẹ lóṣè fún iná. Ànábì wọn tẹ̀síwájú, ó ní ẹyẹ bá jí láàárọ̀ kò ní sìkan nínú rẹ̀ mọ́, yóò wá fò jáde lé kó tó sẹ́rí padà. So I need the asbab. In tí Islam wá fẹ́ tó ṣe léwọ̀, al-i'timad ala al-asbab. Kí wọ́n di pẹ́ẹ́mì lórí sábàbí ni àti tí ò bá sára jí mẹ́mọ́ nìkan lókun ní kiri ìrí kíni. Ó ní káwọ́ ṣe wàhálà kankan mọ́ jáde. Kọ́dà ó lè dépò fún yàn. Tó ń torí tí n bá ní problem, tí n bá ládánwò, lóòótọ́ Ọlọ́run ọba lóun ọmọ dán mùsùlùmí wò, bọ̀ tó ń tí kò ní kọ́ wá fi àárẹ̀ fi àdánwò nìkan mọ́ wàhálà báyọ. Kìí ṣàdúrà nìkan lọ́mọ sí àwọn ọ̀nà mi kó sà máa jẹ́ ọ̀nà haram. Kọ́ sì má gba lé àsìbáàbù gan pé àsìbáàbù gangan ni ó lọ yàn kó mẹ́. Tọ́ bí ìkan ló kú dágbà sí o. Ta number 2. Wàhálà sàlám tó dára.
Jazakumullahu khairan. So tá a bá báwọ̀ débi tí a bá dé lóòótọ́, lára nǹkan tí ká mọ yán níbi táwùjọ tí wá dé lónìí rí. Kọ́dọ̀ òbí mi máa gbọ́ wọn lé, yóò wá ti gẹ̀rù ọ̀ ń bọ̀ wá. Afáàlù kọ́ sọ wá sí ìwọ́n ló ti wá sí nísìn. Wọ́n ní ẹ gbọ́ tiwa, ẹ máa gbọ́ tiwa, ẹ wọ̀ náà. La ànábì ti parí, ànábì la ta'atan li makhluk fi ma'siyati khaliqi. Ẹ gbọ́ tẹ̀lé àti ẹ̀dá kankan. Tẹ́pẹ́ látà tẹ̀lé àti ẹ̀dá Ọlọ́run, ẹ̀dá òní lẹ́ti sí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀. Táwọn òbí yín tẹ́ bá ní ẹ títí mi náà bá ní kẹ́ má ṣe ẹ mọ́ tẹ̀lé wọn. Ẹ wá rí àwọn àfáà mi wọn adarú mọ́ lójú ẹ bọ́ ló pé o. Báwọn bí ẹni kọ́ mẹ́tọ́ bọ́ ní o, bí ọ dáadáa o. Ẹ bọ́ ló pé lóòótọ́. Nítorí wọn ń sọ ní pé ìwà àfáà aráfà ti ń sọ ní o, kọ́lá ti ń ṣe wà sí lérí rẹ́dúò. A jẹ́ pé táwọn òbí ẹ bá ní kọ́ ṣe nǹkan míì tí ẹ bá ti ẹbọ, kọ́lá wáyé pé yóò jẹ́ tóbi Ọlọ́run kọ́ tẹ̀lé àbí. Àfáà tí wọ́n ti ń sọ wá ń fún yín ẹ̀ẹ̀kan bẹ́ẹ̀ pé sọ àfáà ẹ̀rọ àbùtọ̀ Ọlọ́run tí ìyá yín bá ní kẹ́ bá wọn sùn tẹ́ bá wọn sùn. Ìyá yín tẹ́ẹ̀dì lẹ́ni bá wọn sùn tẹ́ bá wọn sùn. Mo pe tó sọ pé alágídí ni yín bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe náà lọ. No, eléyìí ṣe ẹbọ ẹ̀yìn bá yín fàálà ẹlẹ́bọ nìkan ni ẹ sì báyà yín ṣe kí ni yìí. Àbí ìyá yẹn gbé ọtí lẹ̀ ní tìǹtọ̀ tó ọ̀yẹ́ kí n kọ́ lọ́mọ ọmú tí yìí o sẹ́mu igbó yìí ọ̀fà ọkọ̀ àbọ̀ṣe gẹ̀ẹ́ kan o. Kí là ń dànù ara sí? Gbogbo ntọ́lọ̀ ọba bá ti ní kẹ́ ẹ ṣe fún mi.
Ẹ̀dá kan bá ní kí ẹ máa ṣe ẹ̀gbọ́n ọ̀tẹ̀ láti ẹ̀dá ẹ̀ ẹ̀gbọ́n ọ̀tẹ̀lé ẹ̀gbọ́n ọ̀tẹ̀lé.
Tẹ́ bá ti tẹ̀lé ẹbọ gan lẹ́sẹ̀hún tẹ̀lé òun gangan
ẹ̀bọ lẹ́sẹ̀ wọn. Ẹ wá yọnu tiẹ̀, ẹ wá yọnu Ọlọ́run ọba.
Bọ́lá bá bínú kó bínú. Sóńtò léyìí kò dépò rẹ o.
Òbí tó ní kọ́ mọ́ kúnlẹ̀. Ànábì tí ń rìpọ́ọ̀tù Ọlọ́run fún wa pé báyìí lọ́lọ́run bá fẹ́, òun náà ní sọ pé òun kò sínú tí ẹ́ mo fi tán lè ṣe fún mi kẹlẹ̀ fi gbọ́dọ̀ yín. Kọ́dà tó bá yẹ pé kò sí lásán ni, tó bá sì wà ókè, torí ká mọ̀ sí àdìsí yẹn gbọ́ pé kò sí àṣẹ alẹ́ mọ́ sí náà.
Ànábì ò ní lè kókó mọ́ ń bá mọ́ Màádù. Haramu ni
kí yẹn tẹ̀ fún yàn, so gbogbo yẹn ló sì kó sínú. Wallahu ta'ala a'lam bis-sawab wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sallam. Wọ́n ní sẹ́bi láì wọ epo.